Gọ̀ǹgọ̀ ti sọ akutuku máa ti wú. Nítorí ẹni pàtàkì tó ń ṣọjọ́ ìbí o, gbogbo ayé ẹ bá mi kí. Èwe ìyàwó ẹ wá wò ọmọ lọ́lá. Èwe ìyàwó ẹ wá wò ọmọ ológo. Prophet Abu Àjọṣe ti lé lọ́dún kan o. Èjì òní tabanákù o, ẹ kú ọdún o. Bàbá tó mọyì ọmọ ni, ọkọ tó mọyì aya, olùṣọ́ àgùntàn tó mọ bí wọ́n ṣe ń darí àgùntàn o. Ẹ̀yin tí ṣọjọ́ bí èyí o, kò ní í já ṣe mọ́. Latest JP ló gbóhùn sókè ló sọ wípé ẹ ṣe àyè ọpẹ́ yọ. Ẹ ṣe àyè ọpẹ́ yọ. Wọ́n ní ẹ ṣe àyè ọpẹ́ yọ o. Ẹ ṣe o, àyè ọpẹ́ padà yọ. Nínú iṣẹ́ ìránṣẹ́ àyè ọpẹ́ yọ. Lórí ẹbí lórí ará àyè ọpẹ́ yọ. Fún ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Èjì òní tabanákù ẹ kú ọjọ́ bí òní. Ìránṣẹ́ Ọlọ́run alààyè níjọ tabanákù ẹ mọ̀mọ́ kú oríire. Iṣẹ́ Jèhófà ọba mi òkè fi hàn kò ní tọwọ́ rẹ bàjẹ́. Ilé ológo tó wá ń lépa ọba mi òkè àfi fún ọ láṣọ Ọlọ́run ọba. Ẹ̀yin ò ní sunkún nílé ayé, ẹ̀ tún wá ní òun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ ò ní fọmọ àtà ṣiṣẹ́ ìránṣẹ́, ọmọ aráyé ò ní fọwọ́ gbogbo rẹ láṣọ Ọlọ́run ọba. Iwájú iwájú lọ̀pá ibi tí wé sí o. Iwájú iwájú ló máa lọ láṣọ Ọlọ́run ọba. Bàbá ẹ máa gbọ́, ikú kan ò ní ọ pa, àrùn kan ò lè gbé ọ dè, torí ẹ ní akọni ẹlẹ́rù tó tó gbójúlé, tó ṣe é fẹ̀yìntì, tó ṣe é finú tán lọ́jọ́ gbogbo. Ogun ológun wà nítorí yín láṣọ Ọlọ́run ọba. Happy birthday to you o. Tí wọ́n bá níta ni akéwì yìí, ẹ sọ fún ọ pé ẹ̀rí Olúwa màmá ni. Èmi lọmọ onílé ọyẹ́, ọmọ ayé tí odò, èmi lọmọ asáwọ̀ ọ̀gbẹ́gí arójòjòyè, ọmọ adélé ọlá tejiteji.